Kalẹ̀ gbogbo ọmọ Yorùbá. Mo kí wa ní ìlọ́kùnrin, mo sì kí wa ní ìlóbìnrin. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ọba, ọkọ ọba ò ní sa yín lọ́wọ́, kò ní sa yín lẹ́sẹ̀, kò sì ní sa yín lẹ́nu. Gbogbo bí ẹ̀dá ènìyàn bá wà láyé tẹ̀ ń gbóhùn mi, ọ̀nà yòówù tó gbà tó fi gbọ́ èdè Yorùbá àbọ̀ ò tiẹ̀ gbédè Yorùbá, wọ́n rọ́ èdè yìí fún ọ, wọ́n fi sọ ìtumọ̀ rẹ̀ fún ọ. Gbogbo wákàtí tẹ́ bá ń gbé tòmí yìí yóò tù yín lára. Ẹ wò mí gẹ́gẹ́ bí ẹsẹ̀ Bíbélì báwọn pásítọ̀ ti kà fún wa. Wọ́n ní gbogbo ohun tí Ọlọ́run ọba dá dáradára ni. Àfojúdi ni òun ní ń pa àwọn ọmọ ẹ̀dá ènìyàn lọ. Tí ẹnìkan bá rí ọgbọ́n kan kọ́ níbì kan, èyí táwọn èèyàn fi gbárùkù tì í, ìbàjẹ́ rẹ̀ ni wọ́n tún wá. Èyí báyìí kì í ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn èèbó, àwọn máa ń ranra wọn lọ́wọ́ ni. Òyìnbó a máa gbárùkù tira wọn. Áfíríkà wa, bẹ́nìkan bá gbé nǹkan gidi kan jáde, àwọn èèyàn yà máa wọ́nà bí wọ́n ṣe gbá ayédèrú rẹ̀ jáde tí wọ́n fi jóńtọ̀ wọn lulẹ̀. Bí àṣà bàbá wa Tinubu, wọn ló lulẹ̀. Gbogbo yín tẹ́ ń gbọ́ mi láyé, ẹ̀ ní lulẹ̀ o. Ẹ̀yin lọ́kàn ire owó, ẹ̀yin lọ́kàn ire ọmọ, ẹ̀yin lọ́kàn àṣeyọrí, ẹ̀yin lọ́kàn promotion lẹ́nu iṣẹ́. Ìwọ tó ń gbọ́ mi, ìwọ lọ́kàn o. Àjọ rẹ ò ní hà, ìwọ lọ́kàn. Ìrẹ̀lẹ̀ kíkọ́ ọdún ní ìwọ lọ́kàn, ọkàn èmi náà. Gbogbo àdìẹ ọkàn dáadáa tí kálukú wá fẹ́ ṣe láyé, ó ti kàn wá báyìí, kò sì ní bọ́ọ̀lẹ̀ mọ́ láyé, ó ní lulẹ̀. Ẹ rí, Ọlọ́run dá wa, ó sì fún wa ní ohun tá a máa ṣàgbéjì ara. Lára àwọn ohun tá a máa fi lo ìṣẹ̀mí ayé wa, ó dá wọn. Ẹ máa gbọ́. Tí èèyàn bá wà, àlàáfíà rẹ̀ ó yẹ kó pé. Ẹ gbọ́, ó yẹ kó pé. Ẹlòmíín bẹ tó jẹ́ pé àlàáfíà ara rẹ̀ ò pé, ṣùgbọ́n ìṣẹ̀dá rẹ̀, agbára ìṣẹ̀dá rẹ̀, àárẹ̀ kankan ò mú. Yíyànnà náà fún yín o. Agbára ìṣẹ̀dá ẹlòmíín ń ṣàárẹ̀, ṣùgbọ́n àlàáfíà ara rẹ̀ kò ṣàárẹ̀. Ìtumọ̀ ọ̀rọ̀ yìí ó lè yé yín. Ẹ rí wípé kí ni àwọn èèyàn ọmọ yàtọ̀ láàrin agbára ìṣẹ̀dá àti àlàáfíà tá a fi lo agbára ìṣẹ̀dá. Tó o bá ní ògo pé àwọn lágbájá yìí ológo ni, tí ọ̀rá láàfíà fi ló ń kọ́. Ẹlòmíì sì ń bẹ tó jẹ́ pé ògo rẹ̀ ní ń ṣàárẹ̀. Báwo lògo ṣe é ṣàárẹ̀? Bá a bá ṣàdúrà ṣàdúrà tó rí kókó, tó gbàwẹ̀ gbàwẹ̀ tó rí kókó, o lè rí òkè ọ̀sọ̀ kalẹ̀, o fi túrà rí ọwọ́ ẹ̀sùn. Ẹlòmíì ẹ̀ tiẹ̀ òun àtodò wọn ti dára wọn, ó ti wẹ̀wẹ̀wẹ̀, mí ẹ̀ ti fẹ́ bọ́. Agbára ìṣẹ̀dá ń tọ̀hún ní ń ṣàárẹ̀. Àwọn èèyàn máa dà pọ̀ mọ́ra wọn ni. Agbára ìṣẹ̀dá ẹlòmíì kó sì tó ṣàárẹ̀, ó lè jẹ́ pé wọ́n lọ fàárẹ̀ fún òun ni kí èèyàn máa jẹ ìwọ̀ tí ṣẹ̀dá ẹni jẹ. Tí a bá ti jẹun tí ṣẹ̀dá rẹ̀ jẹ, ó ti káàárẹ̀ bá. Tí a bá ti ṣiṣẹ́ tí ṣẹ̀dá rẹ̀ ṣe, ó ti káàárẹ̀ bá. Bẹ́ẹ̀ náà làlàáfíà ara. Ìní ọ̀yẹ́ lòmíì. Ìgbà tí wọ́n sọ fún ọ pé kò sí ẹ̀jẹ̀ lára èèyàn, ọwọ́ á ní kọ́lọ̀ ṣe tutù. Ètùtù ní ọ̀fẹ́ jẹ̀ sí yàn lára. Yọ kà kú gbé. Agbára ìṣẹ̀dá ọ̀tọ̀, agbára àlàáfíà ara ọ̀tọ̀ ni.
Bọ́ bá jẹun ẹ̀tọ́ ni kó wá omi tó mú sí, torí omi tó mú sí òun ni ó jẹ tó jẹ ni ó jẹ kó dànù rẹ̀. Iṣẹ́ tí kálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ tó mi ń ṣe nú ara ọ̀pápọ̀ mọ́ tó ń jẹ. Tó bá wá jẹun tí àwọ̀ rẹ̀ jáde, aṣọ ni ó wàá gbé jáde pa ní áá òrí lágbájá òró tiẹ̀ tó mẹ́ tó mẹ́. Àdára fún wa, ẹ kú ìkàlẹ̀. Tálá wà ní ọbú odò tí ń domirú, èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyándàrè ni, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ wá nǹkan fìdílé, ẹ jókòó lórí nǹkan kan, yé pariwo mọ́. Ọyá wá àgámọ́dọ̀ kò fi jókòó. Bọ̀dá akọ̀wé àǹtí ìdílẹ̀kẹ́, ẹ yé pariwo mọ́. Mo fẹ́ kọ́ wa ní ẹgbọ́n belenga kan látara koríko kan. Koríko kan àwọn Yorùbá máa pè ní ewé gbẹ́gi. Ẹ wo koríko yìí dáadáa. Àwọn àgbàlagbà máa pò gbé pé bólóde òkú òde òwú gbẹ́gi. Báwo lòdì ṣe fẹ́ wú gbẹ́gi? Ṣé rí gbẹ́gi jẹ́ koríko kan tó jẹ́ pé ibi tó bá wù sí báyìí, tẹ́ ẹ̀ bá múra yóò sì gba gbogbo ìta yẹn. Àṣírí ńlá ni. Gbẹ́gi tó bá fìdí sọlẹ̀ kù tẹ́ bá gbìn sílẹ̀ báyìí, yóò sì máa yóò máa tànká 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 káàkiri. Ṣé rí gbẹ́gi ní tí àbájáde tó lọ iléèwé, wọn a máa gbé sí sùkúù iléèwé káàkiri. Òun làwọn ọmọ sùkúù máa fàdá gé kù tó bá yàyàkuyà tán. Ẹ́ níbi ẹ̀mí gbẹ́gi, níbi kókó yìí, níbi tó ní agbára dé. Ẹ̀rí pé tá a bá lọ gbọ̀nsẹ̀ nù pápá báyà bá jáde, òun làwọn èèyàn máa fẹsẹ̀ yí kí kẹsẹ̀ wọn ò fi lè mọ́. Gbẹ́gi nù, gbẹ́gi nù. Bóun làwọn àgbàlagbà tí lò wọ́n fẹ́ dá alẹ́ kọ́ belenga lára rẹ̀. A máa tẹ̀síwájú ńjọ́ mi o. Ẹ lọ́ọ́ mú gègé yín. Ó jẹ́ paracetamol Yorùbá, paracetamol sáyẹ́ǹsì Yorùbá lélẹ́yìí. Àwọn ará Kútọ́nù á ní para, para làwọn máa pè. Ṣé wọ́n máa ń pè ní para? Paracetamol táwa máa wí lọ́dọ̀ wa, àwọn á ní para. Ẹ lọ́ọ́ jókòó lé nǹkan ẹja máa bí tó bọ̀.
Ọjọ́ ẹja àtọwọ́ bójú o, àánú epo ìjà sàkà lánú. Mojúbà pẹ́lẹ́ ń bẹ́ wá. Mọ́ mojúbà pẹ́lẹ́ ń bẹ́ ẹsẹ̀. Ìgbà tẹ́lẹ̀ṣẹ̀ tí òkun tó ìdójú mu. Ẹ̀yin lá lọ̀sán, ẹ̀yin lá lòru. Ọlọ́run ọba ló gbé ayé lẹ́yìn lọ́wọ́ o. Ẹ dákun láyé, mo ní kí ọ̀sà àánú mi. Àkókò tó gàgà mo ní kàṣà àánú mi. Ohun rere, ohun rere làkèrè fi gbọ́dọ̀. Ohun rere àkèrè fi gbọ́dọ̀ sádọ́dúnwà rẹ̀ ẹgbọ́n.
Jòjòrò mọ̀gà, ẹ̀wù ẹyẹ ayé. Jòjòrò mọ̀gà, ẹ̀wù ẹyẹ àgàgà. Ẹyẹ ńlá lóde òjòjòrò mọ̀gà.
Àní tójú lẹ̀ mọ́lẹ̀. Pẹ́ńpẹ́ laṣọ àgbà, ńlá laṣọ àgbà, àní tójú lẹ̀ mọ́lẹ̀. Ojú dojú lọ, èèyàn ju èèyàn lọ, apá japá lọ, òun johun lọ. Èèyàn kan ní ta fàrọ̀ sínú ayé èèyàn, yóò sì wọ odidi ìdílé kan, yóò sì jẹbẹ̀rún. Ta ló sọ fún ọ pé ò sí èèyàn? Èèyàn ju èèyàn lọ. Ibì kan náà làájọ gbà jáde látara obìnrin, ṣùgbọ́n ọ̀nà tí kálukú bá jáde ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìṣẹ̀dá wo lọ́sẹ̀ wọ kalẹ̀? Ta nìyá tó bí ọ? Ọlọ́run jẹ́ àríyá rẹ bí ni. Ẹ̀yin ìyá, ẹ ràgàbà àwọn ọmọ yín o, pẹ̀lú àdúrà tààwẹ̀, pẹ̀lú jáì mú yìí, ẹ̀mẹ̀wẹ̀ wọ́n. Ẹnìkan lọ sọ̀rọ̀, gbogbo ayé sì gbà á. Lágbára Ọlọ́run, gbogbo ohun gbogbo bí tọmọ yín bá ti ń dún, ayé ọmọ àtẹwọ́gbà ní ti dáadáa. Ẹnìkan ní èmi lọ́kàn, ayé sì tẹ́wọ́gbà, wọ́n ní bẹ́ẹ̀ ni ìwọ lọ́kàn. Ẹ sọ pé dení ń bọ̀ tún sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ wọ̀.
Ó ní eléyìí eléyìí báyìí, ayé tún tẹ́wọ́ gbà. Oore yìí tí ń bọ̀ wá lókè òkun, èyí tí ń bọ̀ wá ní sọ̀lẹ̀ ọ̀sà, lágbára Ọlọ́run Elédùà yóò pín wọlé wa oore dáadáa. Wọ́n tún ní à ó lulẹ̀. Lágbára Ọlọ́run gbogbo ọ̀tá àánú ayé ẹnìkọ̀ọ̀kan wa yóò lulẹ̀ ni, Olódùmarè yóò dojú tì. Ẹnìkan ló sọ ọ́, ayé sì tẹ́wọ́ gbà. Lágbára Ọlọ́run gbogbo ọ̀rọ̀ tí gbogbo yín bá ń sọ ní ti dáadáa yóò sì máa gòkè ọ̀run lọ. Ìpè yín ò ní gòkè o, orókè ọ̀dá o, àdúrà yín Elédùmarè ó máa tẹ́wọ́ gbà ni. Ẹ wo kókò yìí. Tí ẹ̀yìn bá máa ń dáàyàn láàmú, ẹ̀yìn ríro tí bá máa dáàyàn láàmú, tàbí àwọn àgbàlagbà tí dàgbà tí kùn máa yọ wọ́n lẹ́nu, ẹ̀ mọ́ wọ́n pẹ̀lú kùn orúnkún, pàápàá jùlọ àwọn tó bá nídìí, tó bá dọjú alẹ́ ìdí yìí máa jókòó lé wọn ní orúnkún ni, kìí gẹ́rìn wọn da. Ẹlòmíì náà sì ṣe lẹ́gẹ́lẹ́gẹ́ tó jẹ́ pé àlàáfíà ara rẹ̀ kò ṣe kébékébé, kò ṣe kébékébé. Èmi ọmọ yìí ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Wọ́n á máa lo gbẹ́gì yìí, wọ́n á máa lò ó fi ṣe ìwòsàn ìwọ́ra. Ìwọ́ra nìkan kọ́ ni wọ́n lò fún o, ohun tí wọ́n lò fún ọ̀pọ̀. Àwọn àgbàlagbà á máa lò ó fún obìnrin tí ó bá rí ilé ọkọ gbé, gbogbo ẹ̀ láàfún yín. Wọ́n á máa lò ó fún kóbìnrin ó rí bìjókòó, tàbọ́kùnrin tó jẹ́ pé tí bá ti ń fẹ́ kan ni wọ́n máa lọ, bá ti ń fẹ́ kan wọ́n máa lọ, láti lè jẹ́ pé kí wọ́n má lè sí lọ mọ́ lọ́bẹ̀rẹ̀, wọ́n á máa lò ó. Kókó tó wò yìí, àní sọ yẹn lónìí, ìwọ́ra yìí láàkọ́sọ. Sẹ́rí tí a bá mú kókó yìí, ẹja kọ́pọ̀, ẹ tú ni o, ẹ tú tìdítìdí, yẹ̀pẹ̀ ẹ̀dí rẹ̀ ẹ gbọ̀n, ẹ máa wá jù sókè, ẹ máa jù sókè. Sẹ́rẹ́ yìí tí tó bá fìdí lélẹ̀, òun lẹ́ máa mójú ẹgbẹ́ kọ̀ọ̀kan, ẹ máa jà àwọn yòókù náà sókè, èyí tó bá ti fìdí kalẹ̀ òun ni kẹ́ máa mú. Ọ̀yá ẹni wọn kò sí, ẹ lè kó sọ́lọ, ẹ lè kó sódó, ẹ sá ti lọ́ọ́ kókó náà nù. Àwọn àgbàlagbà wa lọ pẹ̀lú òkúta akọ, òkúta akọ níwọ̀nba. Ẹ gbọ́, wọ́n wàá mú káfúrà àti káńfọ̀, àwọn ìyá wa alájọgbá máa tà. Káńfọ̀ òun ó ṣe rogodorogodo, káfúrà òun ó ṣe pẹlẹbẹ pẹlẹbẹ, òun lèyí tá a máa fi inú àgbo kọ́ má tètè sá. Ẹ gbọ́wọ́ yẹn lè lo káfúrà sáṣẹ́ẹ̀tì kan, ìyìn pé gbogbo páàkì rẹ̀ o, sẹ́wọ̀n pé báyà bíi mẹ́sàn-án ní máa tò sínú rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí, ẹ lè dá sí bówó yẹn lè lọ́yẹ wúrọ́ mẹ́sàn-án kẹ́ ẹ kó sí. Ṣùgbọ́n káńfọ̀ yìí a lè lo bíi mẹ́jọ, wúrọ́ mẹ́jọ. Àwọn káńfọ̀ mi mẹ́tọ́ yẹ pé gbàdùgbàdù báyìí bí ìkúǹkù báyìí lórí, ẹ lè lo bíi mẹ́ta, ẹ lọ yóò kúnná, ẹ lọ gbogbo ẹ̀ pọ̀, àwa àforí kò. Ẹ bá ti wá àforí kò, tó bá jẹ́ pé ẹni tí ìrora rẹ̀ bá pọ̀ jù ní gbogbo ìgbà, ẹnikẹ́ni náà kọ́kọ́ máa fomi gbóná, tí ó bá lè wẹ̀ ẹni kò fi ba gbogbo ara. Tó bá ti fi ba gbogbo ara tán, ẹnìkan dọ̀bálẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀yìn ní bá máa ro, tí wọ́n máa wá fi wọ, wọ́n máa fi wọ látòkè wá bí ọrùn rẹ̀, wá bí gẹ́gẹ́rù dì í. Bẹ́ẹ̀ náà lẹ́nu tó bá jẹ́ pé ìkún yọ lẹ́nu, wọ́n kọ́kọ́ fomi gbígbóná, wọ́n kọ́kọ́ fi bà á, wọ́n fi bà á. Tó àwọn ìdílé kan wá ń bẹ tó jẹ́ pé olómi tútù ni wọ́n o. Ẹ̀rí nǹkan. Àwọn ìdílé kan bẹ tó jẹ́ pé olómi tútù ni wọ́n.
Wọn gbọ́dọ̀ fọwọ́ kan omi gbígbóná. Kí lẹ́ wàá ṣe sí? Àwọn àgbàlagbà máa ń mú lẹ́bẹ̀ ẹ̀kọ. Ẹ máa ń pè ní lẹ́bẹ̀ ẹ̀kọ. Ṣàmọ̀kọ́ tá a bá sí ẹ̀kọ́ eléwé, àwọn lẹ́bẹ́lẹ́bẹ́ tá a kọ́kọ́ máa ń mú, tá a máa rejẹ rejẹ kó tó di pa á bu ẹ̀kọ́, òun làwọn àgbàlagbà á pè ní lẹ́bẹ́. Tí a bá wá dá lẹ́bẹ́ mọ̀, ẹ bu ẹ̀kọ́ tútù bí òkèlè kan, ẹ kọ́kọ́ fi ra, ẹ fi ra, ẹ fi ra, ẹ fi ra. Bá ti wá fi ra, ẹ nù kú mẹ, ẹ sọ wá fi òrí yìí, ẹ fi wọ́ dáadáa. Ó tọ̀ wọ́n sọ bára rẹ̀ ṣe rí fún yín jọ́ kejì. Ọmọ òkókó lò ó, arúgbó ọjọ́ lò, ọ̀dọ́ gan máa lò. Paracetamol Yorùbá lélẹ́yìí, ẹ dán wò bẹ́ẹ̀ lẹ́ẹ̀bà. Ẹ dákun, bọ́ bá dọ́dọ̀ yín, ẹ má dé mọ́lé o, ẹ ṣí ààrẹ fún gbogbo ẹ̀, wọ́n jàǹfààní. Èmi ọmọ yín náà Lukman ọmọ Àyẹ́dàrí, àbọ̀ ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp?
Ìyá mi òkùnkùn tí ń kùn nínú ìrókò, iná tí ń jó níbodè ọ̀run.
Ẹ rí bí a ṣe lò fún ẹni tí ò ní bùjókòó tí mo lá ṣàlàyé ẹ̀ fún yín, ó di part 2. Tàbí ọkùnrin tó jẹ́ pé gbogbo ìgbà obìnrin a máa ṣí lọ nílé rẹ̀, á sọ fún yín. Tàbí ẹni tó jẹ́ pé tó bá ti lóyún wọ̀ ní máa wálẹ̀, kì í dúró sí i lára, á sọ fún yín. Gbẹ́gì yìí ni o. Torí ẹ̀ là ń sọ fún yín pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tẹnuwòsàn, ẹlòmíì wá gbàgbà ó dì bí ọtí ṣìnáàbù. Ẹ gbọ́, oògùn ìbọ́tọ̀ lọ́ọ̀rọ̀ yìí, àwọn kan ni wọ́n kó làákàyè wọn jọ tí wọ́n ń ṣe é. Kẹ́míkà wàá lè yí tẹ̀yìn ń lò yìí. Èló lọ fẹ́ fẹ́ra gbẹ́gi, ọkàn tú níta ni. Ọ̀sẹ̀ bọ̀, dúkìá Ọlọ́run lélẹ́yìí. Ọlọ́run ló dáa fún wa. Oògùn ìbílẹ̀ oríṣiríṣi ni, ìwòsàn ìbílẹ̀ lélẹ́yìí tó jẹ́ pé dúkìá Ọlọ́run, ẹ lọ́ọ́ ṣe é, ó wúlò fún yín, ó wúlò fún yín. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp. Ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín ni, àbí ìtọ́jú ara lórí àti wúwo ojú Ọlọ́run tipẹ́, àbí lórí iṣẹ́ yín, àbí yòówù, ẹ kàn sí wa. Ọṣẹ àtúndẹ̀ wà fún títà, ọṣẹ ìyọnu wà nílẹ̀ fún títà, àwọn pẹ̀fúmù gbogbo lè ṣe ọ wà nílẹ̀, tùràrí jẹ́ rí tèmi ṣe ọ wà, àwọn nǹkan míì náà pọ̀ lọ lóríṣiríṣi. Ǹjẹ́ gbọ́, tí a bá pe nọ́mbà Nàìjíríà mi tí ó bá lọ, ẹ wá mi sórílẹ̀-èdè Kòtónú. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ọ̀kánjúwà wa ètò tí ń lọ Abidjan, ẹ pàdé mi lábíjan ládùúgbò Sunday sí mẹ̀lẹ́ ti bá mi pàdé. Tí wàá bá sábà bọ̀ wọ́n sábà nọ́mbà tí n bá fi lẹ̀ máa bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀ ń dán lóhùn bẹ́ẹ̀. Má fi mẹ́sẹ̀gì lẹ̀, pè mí ni o, pè mí ni. Tó bá ti bá mi sọ̀rọ̀ ní WhatsApp, tó pè mí láti WhatsApp, nọ́mbà kọ́ńtì tí n bá wà, tó bá jẹ́ pé o fẹ́ pè mí ń fọ́ kọ́ńtì yòówù tí n bá wà, wọ́n fọ́ wá gbọ́. Nọ́mbà wo lẹ́ẹ̀fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp? Ayámú gègé rẹ̀ kọ́ máa kọ́ +234 80 3298 3298, +234 80 3298 3298, +234 81 33 155 111, +234 81 33 155 111, +234 80 890 38658, +234 80 890 38658. Gbàkan sí +234 89, ẹ má sì mí gbé, ẹ dákun, +234 81 86 86 98 99, +2348186869899. Ọ̀yá ọkùn nọ́mbà orílẹ̀-èdè Benin, +22954651928, +22954651928. Ẹgbàá kan sí, +22954651929, +22954651929. Gbogbo yín tẹ́ ń gbọ́ mi, gbogbo ọ̀tá ilé yín, ọ̀tá àdílé, ọ̀tá ẹnu iṣẹ́, ọ̀tá ọ̀rẹ́, abánigbé, gbogbo bí yòówù tó ta ti fẹ́ dìde sí, wọ́n máa lulẹ̀ ní ẹ̀yin lọ́kàn o. Oore owó ẹ̀yin lọ́kàn, oore ìbùkún ìwọ lọ́kàn, wọn náà ṣiṣẹ́ rí adára fún yín o.